Women are more important than you in the society. Ọlọ́run. Ah, àwọn nǹkan márùn kan wà tó jẹ́ pé màá sọ fún ẹ tí wàá fi mọ̀ pé obìnrin wọ́n wà important than you in the society. So gẹ́gẹ́ bí ọkùnrin, so kàn má gọra ẹ, má sùn lé. Ah, àní o má sùn ẹ̀gbẹ́. Alákọ̀ọ́kọ́ ni pé obìnrin ní options. Ìwọ ọkùnrin ò ní, ò l'option. Obìnrin ní option, ìwọ ọkùnrin ò l'option now. Ò ní option. Ṣé o rí? Ìwọ nìkan ló rò pé ìwọ nìkan jẹ́. Wọ́n pọ̀ lọ́pọ̀ lórí ẹ̀. Ṣé ó ti yé ẹ ńsìn? Wọ́n pọ̀ lórí ẹ̀. Àwọn èèyàn pọ̀ gan lórí rẹ̀, but ìwọ ò l'option. O ò l'option. O ò l'option. Àwọn tó fẹ́ gbà á lẹ̀ pọ̀. Àwọn tó fẹ́ gbà á kúrò nínú wàhálà tó wà yẹn, wọ́n pọ̀. Ó ti yé ńsìn. Especially society gan tiẹ̀ tún wá support obìnrin gan ju ọkùnrin lọ. Society support obìnrin ju ọkùnrin lọ. So o l'option. Ẹlẹ́ẹ̀kejì ni pé, ṣé o mọ̀ pé wọ́n bí obìnrin pẹ̀lú value ni? Wọ́n bí obìnrin pẹ̀lú value. Ìwọ ọkùnrin ni wàá ṣiṣẹ́ fún value ẹ̀. Ó ti yé báyìí. So tó bá dẹ̀ ṣiṣẹ́ fún value, ó gbọ́dọ̀ dúró tán. Ọlọ́run, kó dúró tán gan. Nǹkan kékeré lobìnrin, nǹkan kékeré tá à ń sọ yìí, tó bá jẹ́ pé obìnrin ló bá ń sọ báyìí nísìnyí, tó ń sọ lédè Yorùbá, tó sì ń múra bí Yorùbá báyìí, ẹ rí báwọn èèyàn ṣe máa máa rush ẹ̀ tán, á máa follow ẹ̀ tán, á máa ṣe gbọ́ ọkùnrin. Tipátipá ni wàá fi rí view, tipátipá wàá fi rí like, tí wàá fi rí comment. Nǹkan tó ń pè lọ́kùnrin nìyẹn. So àfi kó keep on, kó keep consistency ẹ active. Ṣé ó ti yé ńsìn? So bí ọkùnrin pẹ̀lú value, wàá ṣiṣẹ́ fún value ẹ̀, but obìnrin, tó obìnrin lè bọ́ sọ́wọ́ anybody tó máa change life ẹ̀ immediately. So òun ti bá tiẹ̀ lọ nìyẹn. Tó nǹkan míì ni pé, so obìnrin wọn ò lè lówó tán, obìnrin ò lè lówó tán kó wá jẹ́ pé ọkùnrin tí ò lówó ló fẹ́ fẹ́. Nígbà táwọn Yorùbá film, táwọn Nollywood, ibẹ̀ làwọn tó jẹ́ pé ọmọ princess á lọ fẹ́ ọmọ àgbẹ̀ láì ṣe ìgbà Yorùbá fíìmù ni. Kí ni? Obìnrin ò lè lówó tán, kó dúró tán, kó jẹ gbogbo ìyà, kó gather wealth. So kó wá sọ pé village ló ń fẹ́ lọ, òun wá lọ sí village, ló fẹ́ lọ mú ọkọ ní village. Kò lè ṣẹlẹ̀, kò lè ṣẹlẹ̀. Ìwọ ló máa lọ hustle tí wàá ṣe gbogbo ẹ̀, tí wàá gather owó tán, tí wàá kọ̀ dédé lọ mọ́ ọmọ kan tó ń gbin pákí nínú oko ni wàá lọ fẹ́. Ó ti yé ńsìn. But obìnrin ò lè lówó, tóbìnrin bá lówó tán, ó máa tún sọ pé òun ò nídìí ọkùnrin. But tọkùnrin bá lówó tán, á lóun nídìí ìyàwó. Bọ́lọ́run ṣe wáyà rẹ̀ nù, kí la máa ṣe sí báyìí? So ọkùnrin, obìnrin wà important jù ẹ lọ nínú society. So ìwọ ni wàá dúró tán gẹ́gẹ́ bí ọkùnrin. So so that wàá lè level, leverage, wàá lè level ẹ̀. So míì tún ni pé, àwọn nǹkan míì tún ni pé kò sẹ́ni tó ń bọ̀ wá save ẹ ọkùnrin o. Ìwọ ọkùnrin, kò sí èèyàn tó ń bọ̀ wá save ẹ. O ò lè, hardly ló máa fi rí helper. Ìwọ ọkùnrin, ó máa hard fún ẹ kó tó rí helper now. But obìnrin pápàpá, kọ́ máa tí ì sun obìnrin ẹ̀, wọ́n máa tí ì sun ẹkún egbére òun, wọ́n ti rí èèyàn. Ẹ bá ti fake ẹ̀, ẹ rí i pé tó bá ka obìnrin mọ́dìí ṣìnà, ẹkún ló kọ́kọ́ máa ń sun. Àfi míì tó bá jẹ́ pé ó ti dọmọ gbòòrò tán, èyí tó ti dọmọ gbòòrò tán gan, yóò fake ẹkún. Gbogbo àwọn wèrè tó wá gbọ́, àwọn náà wá gbá tì í. Báyẹn pé tó bird of the same feather ni. So àwọn náà wá gbá tì í pé ẹ wàhálà ẹ yìí, ṣé ẹ rí èèyàn bí ìgbín ní ègbín, ẹni bí ahun ní àrùn he. Ìkan kan náà ni wọ́n. Tó bá ti bẹ̀rẹ̀ sí ní sunkún, wọ́n sọ pé òun ló fìyà jẹ, kílé tí ò fún ní time, kílé tó abandon rẹ̀, kílé tó fún lówó, kílé tí kò tọ́jú rẹ̀, kílé tó pé kinní kan kinní kan. Wọ́n ti bẹ̀rẹ̀ sí ní máa speak fóbìnrin yẹn láì má jẹ́ kó má sọ̀rọ̀, kó kàn bú sẹ́kún. Àwọn àti bẹ̀rẹ̀ sí ní máa, wọ́n ti máa kọ essay lórí rẹ̀, essay writing. Ó yá letter writing. Wọ́n á bẹ̀rẹ̀ sí ní máa compose ẹ̀. Kò rán wọn ṣẹ́, ẹkún lásán ló sun. Ìwọ bú sẹ́kún. Ìwọ ọkùnrin bú sẹ́kún, kó wẹ́n tó ń bọ̀ wá gbà ẹ́ lẹ̀. Àlọ́ ò ní lucky. Ẹ pé kinní ni. Then nǹkan míì tóbìnrin tó fi, tó bí nǹkan míì tí obìnrin tó fi ṣe pàtàkì ju ọkùnrin lọ ní society ni pé Tóbìnrin bá boast of her achievement lórí social media or ní society, á tún rí helper. Ẹ gbà mí o. Ẹ á tún rí helper. Tóbìnrin bá boast, tó bá boast fún achievement ẹ lórí social media tàbí ní society, á tún rí helper. Ayé á tún wá fún pọnà láti tún fi ràn án lọ́wọ́. Ìwọ boast fún achievement ẹ wò, àwọn tó ń bọ̀ wá consume ẹ̀, àwọn náà máa wá. Ẹ gbà mí o. Wàláì, àwọn tí wọ́n bá wá bẹ̀ consume owó ẹ̀ yẹn, nǹkan tó boast fún yẹn lórí social media yẹn, àwọn náà máa wá, àwọn náà máa fi wá bẹ̀ kó dànù pé ìwọ achieve tó tó báyìí, wọ́n wá wá, wọ́n wá bẹ̀ kó dànù. Ṣùgbọ́n obìnrin, tóbìnrin bá boast, kódà kó purọ́, kó live fake life ẹ, àwọn èèyàn máa tún, ọkùnrin á tún pọ̀, wọ́n á tún ràn án lọ́wọ́ sí i, obìnrin ẹgbẹ́ ẹ̀gbọ́n á tún ràn án lọ́wọ́ sí i. So tó ó ń gbà tó ìwọ ọkùnrin tó ti mọ̀ pé o ní àwọn quality márààrún yìí, díra rẹ mú, díra rẹ gírí báyìí. Ṣé o ti gbọ́? Kò sẹ́ni tó ń bọ̀ wá save àjẹ́ bẹ́ẹ̀. On God ló wà. Àwọn ò lè parọ́ fún ẹ. Ṣé o ti gbọ́ bẹ́ẹ̀? Dre bàbá. Ẹ gbà mí o.